And come. Better information, superb advertisement, we no get the rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Your false accusation. Stay back and listen to the voice of God in me. Hallelujah.
Hallelujah.
Ìwé Nehemiah orí 6 orí ẹsẹ̀ 9. Nehemiah orí 6 ẹsẹ̀ 9. Hallelujah. Ẹ tí rí Nehemiah orí 9, orí 6 ẹsẹ̀ 9. Ó dẹ̀ àwọn tó ń ka Bíbélì ọ̀wá lónìí kọ́ nìyẹn.
Nítorí gbogbo wọn mú ìbẹ̀rù wá wípé ọwọ́ wọn ni yóò rọ̀ nínú iṣẹ́ náà kí a lè máa ṣe ǹjẹ́ nísinsìnyí Ọlọ́run mú ọwọ́ mi le.
Hallelujah. Ẹ tún dáhùn, inú ti ń bí yín. Hallelujah. Gbogbo ẹ̀yin ẹ̀sùn yẹ kí hallelujah. Tí ó tí mi bá ní ẹ̀yin èṣù ẹ̀ ń gbọ́ hallelujah, ẹ̀ mọ̀ pé ẹgbẹ́ dáhùn, bàbá yín lẹ́jọ́. Bá wá di bàbá yín, most of them kèfèrí ni wọ́n, wọ́n ò sin Ọlọ́run. Ẹ̀yin kẹ̀dọ́ náà fún lórí ọ̀fẹ́ láti sin Ọlọ́run, láti jẹ́ alábàápín ìgbògbò yìí. Ẹ gbọ́dọ̀ dúró déédéé kí n rí yín bíi ọmọ ogun Kristi. Lórúkọ Jésù, ẹ ó rí àlàáfíà lò. Ẹ ó rí àlàáfíà lò. Bí èmi àti ẹ̀yin, bí a bá lè gbàdúrà kí a sì ṣe kí ni ká nawọ́ wa sí Ọlọ́run, ò bá dára, a ó sì rí oore ọ̀fẹ́ gbà àti àánú pẹ̀lú. Mi ò ní pẹ́ lórí àga wàásù yìí. Ẹ̀kọ́ kíkà àkọ́kọ́, ta ló kà á?
Yóò sì ṣe.
Yóò sì ṣe.
Bí wọ́n bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àti ṣe àṣẹ rẹ̀ gbogbo tí mo pa fún ọ ní òní. Ìjọ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ.
Ó tó. Ṣe àmín. Everything is with condition. Inú ọ̀nà ìgbàgbọ́, even at the fingertip of Almighty God. Ìyẹn ní Bíbélì sọ pé èrè iṣẹ́ rẹ ni ìwọ yóò jẹ, ni ó máa gbà. Orin Celestial náà sọ bẹ́ẹ̀. Ó ní èrè iṣẹ́ rẹ ni ìwọ yóò wo dé mi àti ẹ̀yin gbà yìí tí a sì gbọ́dọ̀ máa ṣe. A lot of false accusation will come, especially from the unbeliever, even in the midst of the believers, against you. But when your heart is fixed on God and your hand is spread towards and straightened towards Him, I'm telling you, you will not be consumed by their conspiracy. I pray that Almighty God will save you out of any kinds of conspiration or conspiracy in the name of Jesus. Amen. Kàwé.
Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sórí wa, yóò sì bá wa, bí àwa fetí sí ohùn Ọlọ́run wa. Ìbùkún ni fún wa ní ìlú. Ìbùkún ni fún wa ní oko. Ìbùkún ni fún ọmọ inú wa àti èso ilẹ̀ wa àti irú ohun ọ̀sìn wa àti ìbísí màálù wa.
Ó tó. Ẹ lọ sí verse 15. 15.
Yóò sì ṣe.
Yóò sì ṣe.
Bí ìwọ kò bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ.
Bí o kọ̀ tó o fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ.
Láti kíyèsí àti ṣe gbogbo àṣẹ rẹ̀.
Àti kíyèsí àti ṣe àṣẹ Ọlọ́run.
Àti ìlànà rẹ̀ tí mo fi lélẹ̀.
Àti ìlànà rẹ̀ tí Ọlọ́run fi lélẹ̀ fẹ́mi àti rẹ gbọ́wọ́ bàbá ọ̀ṣọ́ pàdé nínú ìjọ mímọ́.
Kàwé.
Ǹjẹ́ gbogbo ègún wọ̀nyí yóò ṣẹ sórí
Ǹjẹ́ gbogbo ègún wọ̀nyí yóò sì ṣẹ sórí rẹ, yóò sì ṣẹ sórí mi, yóò sì ṣẹ sórí wa. Somebody shout hallelujah. Ẹ rí pé ìkà tó lè níyín, ó lè níyín, jìbìtì níyín. Ẹ̀ẹ́ kó máa dán ní gbogbo ọjọ́. Ènìyàn kò lè gbá rere o, gbá rere o, gbá rere. Kó má gbà bí ọjọ́ kan rẹ̀ o, agbára Jésù ká. Olùṣọ́àgùtàn tó máa tẹ̀yìn, òun lẹ̀ ń wá kiri, mí ní sí nínú wọn. Ṣé ohun tó ó tí ọ̀rọ̀ Bíbélì yẹn sọ ṣọ́, ó burú jù ní àbọ̀dùn jù? Nígbà tó sọ pé bí ìwọ bá farabalẹ̀, bó wojú Ọlọ́run rẹ, gbogbo ìbùkún wọn yóò ṣẹ sórí rẹ. Kí ló sọ? Ṣé o rojú mú? Torí pé ọmọ yèmí ọmọ ṣòwò ìbàjẹ́ mọ́. Ọmọ bàbá mi máa ṣòwò ìkà mọ́. Torí ọjọ́ tọ́lọ́run bá mú ẹ wá mọ̀ ọ́ pé iṣẹ́ ọwọ́ rẹ o, ẹ̀ṣẹ̀ o. Ọjọ́ tọ́lọ́run bá mú ẹ wá mọ̀ ọ́ pé iṣẹ́ ọwọ́ rẹ o, ìkà o. Olùṣọ́àgùntàn òun lè fẹ́ sọ́dọ̀ olè àti ajígbèsè. Nígbà tó yẹ kó gbà kó ṣe ìfẹ́ Ọlọ́run, tó kọ̀ ọ́ sílẹ̀, tó sì ń purọ́ kiri. Ẹ wọ́n fẹ́ jẹ́ kó olùṣọ́ máa sí ọ̀rọ̀ sọ. Kó jádùúrà ló máa gbà from time to time. Ẹ jọ ṣé ìwé tẹ̀ka yẹn, màmá Mother Celestial, ṣé Prophet Akínbùlùgbé ló kọ síbẹ̀ yẹn? Deuteronomy 28 verse 15. Aha. So, kí ló wá bà á lẹ́rù láti ṣàmì? Kì í ṣe Bíbélì ni. Ok, ìwọ yóò jẹ èrè iṣẹ́ ọwọ́ rẹ, ṣàmì. Ẹ̀hẹ́n, ṣé kò sẹ́tù ẹ̀tọ́? Àti rere, àti ìkà tó ń ṣe, àti irọ́ tó ń pa, àtolè tó ń jà, ọ́ jèrè rẹ̀. Ìyẹn call for ìrònú pìwàdà fún ọkàn ẹ̀ ńgbà tó mọ̀ pé ò fẹ́ pèpè. Ó láti ronú pìwàdà kó sì yè. Ìwọ ọmọ tó ń jí ọbẹ̀ yá ẹ jẹ, má jí jẹ mọ́. Ìwọ ìdíṣẹ́ obìnrin tí ọkọ máa fún ní 10,000 fi sọ́bẹ̀, á fi 5,000 dájọ́, àwọn àmọ́ gbé panla bọ̀. Báwo tó ti yan torí ẹ̀ ti gbẹ burúkú, bó o rẹ sínú omi for 20 days, kò lè tú, kò lè rọ̀. Bàbá náà ṣe kí ni a máa fọ yí ha, a máa fẹ́, we will get there, we will get there kọ́. Àbọ̀ ti get there ní. Èmi àti ẹ̀tọ́ ṣe àtún aya ń pala yẹn. Aya, àwọn gbé ọ̀gbọ̀n lé lórí. You know, I get for sí. Hallelujah. Ó dẹ̀ ti fi half owó ọbẹ̀, ó ti fi dájọ́. Orí bùkátà pọ̀. May the good Lord forgive you in the name of Jesus. Tó ẹsẹ̀ káàkiri lókè yẹn kà.
Yóò sì ṣe.
Yóò sì ṣe.
Bí ìwọ kò bá fetí sí ohùn Olúwa.
Bó o bá fọ́ etí sí ohùn Olúwa Ọlọ́run rẹ.
Láti máa kíyèsí àti ṣe gbogbo àṣẹ rẹ̀.
Àti máa kíyèsí àti ṣe àṣẹ rẹ̀.
Àti ìlànà rẹ̀.
Àti ìlànà rẹ̀ tí mo pa láṣẹ fún ọ lónìí. Ẹ̀hẹ́n.
Ǹjẹ́ gbogbo ègún wọ̀nyí yóò
Gbogbo ègún wọ̀nyí yóò ṣẹ sí ẹ lórí. Yóò sì bá ọ pérépéré. Ṣé ká ka 16 and 17 sí? Ka 16. Ka 16. Kí ègún wọ̀nyí má bàa dé bá ẹ.
Ègún ni fún ọ ní ìlú.
Ègún ni fún ìwọ ní ìlú.
Ègún ni fún ọ ní oko.
Ó dẹ̀ ṣàmì.
Ègún ni fún àgbọ̀n rẹ.
Ṣàmì.
Àti ọmọ ẹ̀kọ́ àkàrà rẹ. Ègún ni fún ọmọ inú rẹ.
Ṣàmì.
Àti èso ilẹ̀ rẹ.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, o ò ní ṣiṣẹ́ ègún mọ́. Èyí tó ṣe tí Olúwa ò ní bèrè lórí àwọn ọmọ ẹ. Olúwa yóò mú ègún kúrò láyé rẹ. Yóò sọ ayé rẹ di òmìnira. Jésù Olúwa wa. Ó lè pọ̀ jù láàrin. Stealing by trick. Irọ́ pọ̀ jù. Hello, sweetie. Ẹ wò ó. Ẹlẹ́pẹ̀ ni mo ti ń sọ̀rọ̀ yìí. Ẹlẹ́pẹ̀ ni. Mo Dẹ̀ wà lórí àga wàásù nílá àga. Ṣọ́lọ́wọ̀ ní dájọ́, kò ní ṣèdájọ́ mi. Ó bẹ̀rẹ̀ láti ibẹ̀ lọ. Ọdún yìí ọdún òótọ́ ni. Ìwọ tó bá ti kọ̀ tó ti sòótọ́ máa retí ibi lórúkọ Jésù, ibi ò ní bá ẹ o. Ẹgbẹ̀rún àmì ọ̀ràn àfi tó bá ṣe kí ni tó bá gbọ́nú kú wà. Bóyá òtítọ́ ni, bóyá irọ́ ni. A ti lànà náà sílẹ̀ fún ẹ láti tọ̀ nínú òdodo àti òtítọ́. Máa fi irọ́ àti olè jìbìtì máa fi kún ẹsẹ̀. Bóyá ka ẹsẹ̀ 7.
Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ di ẹni ìkọlù níwájú rẹ.
Ṣé ẹ mọ̀ pé àwọn ọ̀tá ń bẹ fún ìjọ mímọ́? Then who is you? Tí ọ̀tá ò wá ní sí fún ẹ. Gbogbo ọ̀tá tó dìde dìde sí ọ. Wọ́n bá wá síwájú ẹ ní ọ̀nà méje, Olúwa yóò pa wọ́n rẹ́ lọ́nà 21. Wájú aṣẹ́gun lọ. Ìbẹ̀rẹ̀ ọdún la wà. Ṣé ọkùnrin kiri kò sí Ọlọ́run? Kó wá Ọlọ́run nígbà tó lè rí kó pẹ̀lú nígbà tó wà tòsí. Mi expect pé kó jẹ́ iye ẹ̀yin tẹ́ wà ń bí ló máa wà ń bí lónìí. Àmọ́ pé many of you wà ń ta tí ò wọlé. However, ẹ encourage ara yín láti sìn nínú ọdún tuntun kí ẹ sì san ìdá mẹ́wàá. Gbogbo ẹ̀kẹ́ san ìdá mẹ́wàá láàárín ọ̀sẹ̀, olú ìjọ mímọ́ yóò bùkún fún yín. Ilẹ̀kùn àánú yóò ṣí fún yín o. Ilẹ̀kùn oore àti ọrẹ yóò ṣí fún yín. Jésù Olúwa wa. Ẹ̀kọ́ kíkà kejì ńkọ́? Ká fún mi.
Nítorí náà, ẹ fi gbogbo èérí àti búburú àṣeléke lélẹ̀ ní apá kan.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Búburú, èké, ìwà ẹ̀rí, ọ̀bùn, olè, irọ́ pípa, ẹ jọ̀ọ́ ẹ fi sílẹ̀. Kí ẹ lè rí ayé gbé, kí ẹ sì lè rí àyè ra àyè sílẹ̀ fún yín, fún ara yín lé ọ̀run. Níbi tí èsì ṣe kí ni? Ilé náà kò ti ní wó. Níbi tí kòkòrò ti níbẹ̀ láti jẹ́. Second Corinthians chapter 5, verse 1, 2, and 3. Bí àgọ́ ara mi ti ayé bá wó, onílé kan ní ọ̀run ilé tàbí fọwọ́ kọ́. Kí ilé tí a kò fi ọwọ́ kọ́, kí ayérayé inú àwọn ọ̀run kó ba lè jẹ́ ìpín rẹ, kó jẹ́ ohun tó máa jo, oh my God, tó máa jogún rẹ̀ ní ìkẹyìn. Mo gbàdúrà lórúkọ Jésù, ọwọ́ orí ọ̀fẹ́ àánú Ọlọ́run yóò ṣe àwárí ayé rẹ. Tó lè bá wọn lé, kí lèèyàn máa ṣe? Ẹ́ wàá sábọ̀tà nígbà wàá mú àdá. Ẹ jẹ́ gbọ́ tí reference. Oh, okay. Káàbọ̀ sà. Ẹ lójú òótọ́ nìyẹn o. Lójú olóòótọ́.
Bẹ́ẹ̀ sà.
Ó lè ní jà yìí. Ó lè ní wọlé yín. Gbogbo ẹ̀yin tí ẹ ò kí ń sàdá mẹ́wàá, ó lè ní ìlú rẹ̀. Tọ́lọ̀ bá mú yín. Financially, wọ́n ní mi ò rí yín. Jésù Olúwa wa.
I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.